Ìṣèjọba rẹ̀ dàbí ti Adolf Hitler, Gani Adams sọ kòbákùngbé ọ̀rọ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ibà Gani Adams ti sọ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti já ìrètí ará ìlú kulẹ̀ lẹ́yìn tí wọ́n fi ìbò gbé wọlé sórí àlééfà tán. Gani Adams ó sọ ọ̀rọ̀ yìí nínú lẹ́tà kan tó kọ sí Tinubu, èyí tó fi léde lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ lórí ayélujára. Ó ní ọ̀pọ̀ aráàlú ló kọ́ rí Tinubu gẹ́gẹ́ bí mẹ̀sáyà, tí wọ́n sì ń retí pé kí ó gbà wọ́n lọ́wọ́ ìyà, láì mọ̀ pé ọ̀pálámbá ìyà gan ni Tinubu yóò fi jẹ wọ́n o. Adams sọ pé kí a má purọ́, ààrẹ ti já ìrètí aráàlú kulẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe rí bí olùgbàlà tí ó lè gbà wọ́n là kúrò nínú ìṣẹ́ àti òṣì tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní 200 náírà ni wọ́n ń ta lítà epo bẹntiróòlù kan, tí dọ́là sì jẹ́ ₦740 ṣáájú ìjọba Tinubu. Lẹ́yìn tí ó gorí àlééfà tán, jálá epo kan di 1,000 náírà báyìí, tí dọ́là sì jẹ́ ₦1,600. Gani sọ pé bó tilẹ̀ jẹ́ pé mínísítà ètò ìṣúná àti gómìnà CBN jẹ́ àwọn tó bá Tinubu ṣèjọba lásìkò tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì ṣe dáadáa, àmọ́ ní báyìí níṣe ló dàbí pé iṣẹ́ náà kò yé wọn mọ́ o. Ètò ọrọ̀ ajé Nàìjíríà ti dẹnu kọlẹ̀, ọ̀pọ̀ ló ń rò pé yóò padà bọ̀ sípò lẹ́yìn ìjọba ààrẹ àná Muhammadu Buhari, ṣùgbọ́n kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́, ńṣe ló fi gbogbo ọmọ ń bí obìnrin jọ o. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.